Ẹ jẹ́ kí n já yín sí o. Hey, we never really put mouth for Portable and Dami's matter. I see things from a different perspective, even though Ibadan people, ẹ ti mọ̀ pé wèrè olórin ni Portable, àní ẹ ignore, ẹ kàn máa fi cash cruise. Ẹ mọ̀ pé kò ń ṣe ọmọ ọmọ tí yàn ń dá lóhùn. Portable, àánú ẹ̀ ń ṣe mí. After tó rí Aláàfin of Ọ̀yọ́ fín, ìwọ náà ló fẹnu ara ẹ̀ tako ara ẹ̀. Ó ní orí orí báyìí pé ọmọ yẹn ọmọ Aláàfin of Ọ̀yọ́ ni. Fine, she's an ex-queen. Nevertheless, kò yẹ kó tún bà lórí nǹkan tí ọba ti bà lé. Ó lè wà lára nǹkan tó ń dààmú ẹ o. Èmi kàn ń ya ẹ ní ṣìtì ni. I know pé ìwọ náà ó máa ń ṣoògùn, you fortify yourself, but kò lè tó tí bí àwọn Aláàfin yẹn. Wọ́n ní ọmọdé yìí ò mọ̀tàn, àmọ́ ṣá, ó gbọ́ àrọ́bá. Ìwọ Dami okun pẹ̀lẹ́ o. Ìkọjá àyè ni èèyàn lọ, ó lọ lọ lọ, ó fẹ́ rú ọba Aláàfin yẹn. Nígbà tó dẹ̀ máa wá mú nǹkan míì bọ̀, ló bá di Portable.